Ní kẹ́ bọ́ síta, kẹ́ fẹ́ shut àwọn ọmọ up, èpè ńlá lálẹ́ máa mú wá. Mo gbé show mi sọ, mo gbé update lásán lásán tí mi ò tiẹ̀ ṣe review, update lásán lásán pé ẹ jẹ́ káwọn tó ń ṣe review, ẹ jẹ́ kó continue, anybody kó lè sọ nǹkan tó wù. You came under my platform and start cursing. Tọ́lá ní o, wàá kú o, wàá kú o. Tó bá ní màá kú, ẹni tó ń support á kú. Tó bá nìkan á ṣe mí, gbogbo ẹnikẹ́ni tó wà lọ́kàn ẹ tó ń support lórí social media tó fi ń ṣépè fún mi yẹn, èpè á mọ́ wọn. Tó bá ní ọmọ, tó bá dárúkọ ọmọ mi, àwọn ọmọ àwọn tó ń support ló ń refer sí, not me. Okay, don't.
Ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí jáde wá blast Ìyábọ̀ Òjó lórí ọ̀rọ̀ pé òun review The Return of Arinzo ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ṣépè fún òun. Ẹ̀yin èèyàn wa, kí ló tún ṣẹlẹ̀ báyìí? Ẹ jẹ́ ká gbọ́ látẹnu arábìnrin tí a mọ̀ sí Tọ́lání.
Wish me everything you're wishing your mentor. Nonsense. The people you're supporting ọ̀ràn yín. Ìyábọ̀ gan ò lè shut yàn. Ṣé wọ́n pé Ìyábọ̀ lè gbé mi lọ kóòtù kò win ni? Wọ́n máa sọ fún ẹni pé you're a public figure, anybody have right to talk about you. Ṣé mo, I did not come to cause, huh? Mi ò wá ṣépè fún, mi ò ṣe nǹkan kan, mi ò gbé private story ẹ̀ síta. Just about let people review, let them say whatever they like to say, leave them to talk, and you continue to do nonsense, like nonsense. Kẹ́ máa wá kẹ́ máa ṣòṣì. Èmi ò ń ṣe betrayal. No, I am not a betrayer. Well, if you give it to me, I'll give it to you. Wọ́n gbàgbé tó bá kù, wọ́n máa sọ̀rọ̀, ẹ máa ṣe ṣe gbogbo ẹ̀ ohun dá sí. Despite the fact pé ẹ fún gbogbo èèyàn lówó, ẹ fàdúró owó ṣe movie, ẹ tún sanwó fáwọn èèyàn wò ni, ẹ tún sanwó, ẹ tún náwó fáwọn èèyàn láti wò. Ṣé tí ibi tí wọ́n ti gbọ́jà alẹ́ báyìí tó tún sanwó fún customer tó máa rà? Èyí tẹ̀ wá òkè kẹ́ sọ̀rọ̀, ẹ̀ ní jẹ́ kó sọ̀rọ̀. Tí movie bá dùn, ṣé Fúnkẹ́ Akíndélé, ṣé bẹ́ẹ̀ lọ ṣe wo movie? Ṣáwọn èèyàn ẹ rí fún fíìmù Fúnkẹ́ Akíndélé tó wọ billions ni, ṣé wọ́n sanwó fáwọn èèyàn kan lọ wo ni? Come on now. Wọ́n tí ọjà ẹ bá da, ẹ ọjà ẹ bá da, ọjà ẹ gangan, ọjà gangan ló máa recommendation two recommendation, àwọn èèyàn máa padà wá. People will come buy, they will come and buy. Ẹ tí wo movie kan tẹ́ ẹ wò, tẹ́ ẹ tún wò, tún wò, tún wò, tún wò ni. Ẹ àwọn ó lè kú, wàá wò lẹ́ẹ̀mẹ́wàá, wàá wò báyìí, wàá tún lọ padà wò, wàá tún padà wò. Kí ni ẹ wo fíìmù, ẹ jẹ́ káwọn èèyàn sọ̀rọ̀, ẹ ń bully àwọn èèyàn, ẹ dẹ̀ sẹ́ pé ẹ ń ṣe bully, bully nìyí náà. Let them talk, let people speak, let people speak. Tí n bá wo movie tí mi ò bá like nǹkan tí mo kí ló tí mi ò lè sọ̀rọ̀? Wọ́n lọ fún mi lówó tí mo fi rà. Àwọn tẹ́ ẹ fún lówó, ẹni kan má sọ̀rọ̀. Ẹni tó bá fẹ́ sọ̀rọ̀, let them speak. Èyí bully yìí. Okay, you sponsor people during Funke and Toyin. Okay, when you sponsor them, when they came back to you to give their review, did you start cursing them? Ṣé ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè fáwọn tó ń review fún yín? Tẹ́ bá lọ wo movie, tẹ́ bá délé, ṣé ẹni sọ fọ́kọ yín pé àwo fíìmù yẹn ó dùn gan kọ báyìí ni o, ṣe jẹ́ sọ fíìmù yẹn fún ẹ nígbà tí lágbájá wọ mọ́tò kí ni ẹ máa sọ movie fún yàn? Kí ni big deal? Ẹ dẹ̀ fún nǹkan tí ò ṣe big deal, ẹ sọ the big deal. Ẹ bully àwọn èèyàn just because you don't want people to speak. Àwọn àgbàlagbà láìṣọmọdé, láìṣọmọdé. Let people that watch movie, let them talk. Tó bá rí pé ó dùn gan, ṣe báwọn kan sọ pé ó dùn gan, àwọn kan sọ pé this movie is very interesting, it's okay, that's how they see it. Àwọn kan tó bá ti sọ pé à lọ́jọ́ tí wọn kò wá interesting, that is their own cup of tea. Kò ní kankan ṣe. You don't have to see things the way I see it. I watch, tẹ́ bá jẹ oúnjẹ kan náà, you don't like that taste, I like this taste. Some people don't like mushroom, I like mushroom. Kò mí pé kí wọ́n sọ pé torí pé mo like mushroom yẹn, you have to like mushroom by all means. It doesn't make sense. Ah ah. Nǹkan tí Nàìjíríà ò fi lè dá nìyẹn. This Nigeria kò lè dá, because once you know Tinubu, you cannot say anything wrong about Tinubu again, torí pé ó ti jẹ́ ọ̀rẹ́ ọ̀rẹ́ uncle ẹ neighbor yín, ò fẹ́ káwọn èèyàn sọ̀rọ̀ against it. It's not good. Ah ah, tí daddy ẹ bá ṣe nǹkan tí ò dá gan, you have to speak. Ẹ ráwọn òyìnbó ni, tọ́mọ wọn bá ṣe nǹkan tí ò dá, they will go to the police station and report their children. Tí wọn bá ṣe nǹkan tí ò dá ní community, they will go and report to their kids. But ẹ̀yin ò lè ṣe, because I know Ìyábọ̀, because I know Funke. The last video I made, I spoke about Funke. Mo condemn nǹkan tí Funke ṣe. I'm telling you, Funke is my favourite nínú àwọn Yorùbá movie. But kò mí pé bí mo ṣe sọ̀rọ̀ yẹn mo hate ẹ̀. No, mi ò. Ìyá Tóyìn kì í ṣe èèyàn tó mi ò mú kankan mi, ẹ understand? But Funke, mo like Funke personally, mo like ẹ personally.
But nǹkan tó ṣe yẹn, mo condemn ẹ̀, mo condemn ẹ̀. But torí pé Fúnkẹ́ sìn, a condemn ẹ̀ yẹn, ẹ rí nǹkan tó bad. But tó bá sọ̀rọ̀ Ìyábọ̀, ẹ máa sọ pé torí Wùnmí ni, torí Wùnmí ni. Tó bá tún di lọ́la, tó bá tún máa sọ̀rọ̀ ẹ ṣé ọmọ agúdí ẹ, torí Wùnmí ni. Tó bá tún lọ́túnla, tó bá tún máa sọ̀rọ̀ kíní kan, kí ló tẹ̀ ṣe bẹ́ẹ̀? Ṣé Wùnmí ló mo sign contract pẹ̀lú Wùnmí, àbí mo ní oath pẹ̀lú èèyàn? Ṣé secret court lẹ́ràn mi? Ẹ ti gbà wípé blogger ni mí ni. I speak about anything, no personal problem, no personal vendetta. I speak the way I want to speak. Nígbà tí Naira Marley àti VDM tó ń attack Ìyábọ̀, I was supporting Ìyábọ̀ back to back, and nobody came to me and say because of this ni because no, because what I see tí VDM àti Naira Marley ń ṣe nígbà yẹn, ó wà annoying. Come on, I was supporting àwọn ọmọ VDM. Wọ́n flag page mi, flag page mi ni. Come on now. Èyí wá jókòó síbẹ̀, tó bá ti sọ tó bá ẹni tẹ, torí pé èèyàn tí mo support lánàá tí bá go against tẹ̀lé ní, kí ló fi jẹ́ big deal? They are public people. I keep saying it, no personal problem. They are public people. Ṣé tí Fúnkẹ́ bá gbá Ìyábọ̀ létí lọ́la ń sìn, máa máa romance Fúnkẹ́ fún Ìyábọ̀? No, no, we say it the way it is. Nǹkan tó bá ti right, ẹ jẹ́ ká sọ. Ẹ forget about personal problem. I don't need to love them. I don't need to like them. I don't need to hate them. My hatred will not do anything for them. My likeness will not do anything for them. I don't need to romance anybody. They are in public eye. Everybody can say either negative or public or positive about them. Kò lè lọ sí police station sí kó report mi. Wọ́n á béèrè lọ́wọ́ pé public person ò fẹ́ kó sọ̀rọ̀, kí ló fẹ́ kó sọ? We made you, we talk about you. We made you, we can talk about you. If you don't want to be talked about, leave the public and go back inside. Àwọn kan wà tó wà nínú ilé tí wọ́n sọ̀rọ̀ nípa wọn. It's not a big deal. Stop. Ẹ máa ẹ jẹ́ máa kó máa di nǹkan tí ò make sense mọ́. When people are talking about public figure, they are public figures. They are not private people. Okay? So if anybody wants to talk about Funke, let them speak. I'm not sọ̀rọ̀ nípa anybody, let them speak. Okay? Stop bullying people, like bullying, bullying, bullying in the name of I'm supporting that Lágbájá. Ṣé wọ́n máa support it? You don't have to support public figure anyway. Public figure, you don't need to support them. You don't need to support them. You said this is more of personal vendetta. Okay, tell me the personal problem tó lè wà ń bẹ̀. Ó yẹ ẹyẹ jókòó kẹ́ sọ fún mi the personal problem tó wà ń bẹ̀ náà. Ṣé mo ti request, mo ti bèrè pé Ọlọ́run Ìyábọ̀ tí ò ṣe fún mi rí ni? Tell me now. Ṣé mo ti bèrè kankan lọ́wọ́ Ìyábọ̀ rí pé wá ṣe kankan fún mi tí ò fi ṣe fún mi, bóyá yẹn ló ń dùn mí? Tell me. Kí ló ń ṣe?